Otasansan rédíò and TV.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Kí la mú wá? Kí ló gbé wa wá sójú wòran? Kí la rí tá a ní ká fi tó yín létí? Kí la rí tá a ní ká jọ sọ, ká jọ pẹ̀kẹ́lù? Ẹ dúró ná, níbo láyé ń lọ? Ẹ dúró ná, níbo ni dúníyàn yìí, níbo ló ń rè? Ìfẹ́ owó ó ti wá di nǹkan tó jẹ́ pé ó ní ó ń bayé jẹ́ débi pé àtọmọ kékeré àtàgbàlagbà òun ló wá ń sáré owó. Ọmọ tí ò tí ì mówó ná gan, òun gan ń sáré pé kóun lówó, kóun lè máa fẹ́ lákiri. Hey, ọba Èdùmàrè ṣàánú fún wa, ọba Èdùmàrè kó wa yọ ní dúníyàn tá a wà yìí. Ẹ dúró, ṣé ìrọ̀lẹ́ ayé la pè yìí ni àbí kí ni ká ti pè é? Ó ṣe mí kàyéfì, ó jọ mí lójú, ó sì yà mí lẹ́nu. Ìgbà tí mo wo fídíò kan níbi tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn tí wọ́n ti mú ọmọ tó pera rẹ̀ ní 20 ọdún, tọ́lọ́jọ́ orí òun ò tí ì ju 20 ọdún lọ. Kí ló ṣe tọ́wọ́ ọlọ́pàá fi tẹ̀ ẹ́? Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní fúnra àwọn ló ń fi ọwọ́ ara àwọn pa bàbá àwọn, bàbá tó bí lọ́mọ, ọmọ 20 ọdún. Kí wá ló dé? Kí ni bàbá ṣe fún un? Àbí kí ló rí tó fi pa bàbá tó bí lọ́mọ? Ó pa bàbá tó bí lọ́mọ tán, ó tún gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ lọ. Ṣe rí i pé èyí tún lágbára? Kí ló fẹ́ fi ṣe? Kí ló pa bàbá rẹ̀ fún? Nígbà tó pa bàbá rẹ̀ tán, kí ni nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ tó gé, kí ló fẹ́ fi ṣe? Ibi tẹ́ ti mọ̀ wípé ayé yìí ó ti gbẹgẹ́, ayé yìí a ti wà ní ìrọ̀lẹ́ ayé. Bíbélì náà sọ, Alukoran, ìwé mímọ́ méjèèjì, Bible àti Bíbélì, Bible àti Quran, wọ́n ní tí òpin ayé bá ti ń dé, ohun tí ò ṣẹlẹ̀ rí, ohun tá a gbọ́ rí ni lá máa gbọ́, ohun tí ò ṣẹlẹ̀ rí ni ó máa ṣẹlẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ o, a sì ti ń gbọ́, kódà a ti ń fojú rí. Ọmọ 20 ọdún ó pa bàbá rẹ̀. Nígbà ó pa bàbá rẹ̀ tán, ó tún gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀. Ó lọ fún babaláwo wípé kó bòun fi ṣe àájò owó, oògùn owó. Ọ̀gá o, bàbá tó bí lọ́mọ. Ṣe rí i pé lèyí tó lágbára? Ṣe rí i pé ó yàyàn lẹ́nu? Ó ṣe ní kàyéfì. Ọmọ 20 ọdún. Àwọn ọlọ́pàá wá bi léèrè pé kí ló dé tó fi pa bàbá rẹ̀?
Ó nítorí pé òun fẹ́ lówó ni, torí pé òun fẹ́ lọ́lá, òun fẹ́ gun mọ́tò, kóun ó lè máa rí, kóun ó lè máa fẹlá ló fi pa bàbá tó bí lọ́mọ. Ilé ayé yìí náà ni o, ní dúníyàn tá a jọ wà yìí náà ni. Ṣe rí i pé ayé ti gbẹ̀gẹ́. Ọmọ ń pa bàbá, bàbá ń pọmọ, aya ń fi ọkọ sẹ́só, ọkọ ń fi aya wẹsẹ̀, ó fi ń ṣètùtù ọlà torí owó, torí ọlá. Láwàá tó sọ ọ̀rẹ́ sọ̀rẹ́, látò sọ ọ̀gá sọ́mọṣẹ́, àbọ̀mọṣẹ́ sọ̀gá. Ṣe rí i pé èyí tó lágbára? Bàbá ń fọmọ sẹ́só là ń gbọ́ tẹ́lẹ̀. Bàbá ń pọmọ rẹ̀, ó ń ta ọmọ rẹ̀ nítorí kó lè lówó, kó lè lọ́lá, kó lè lọ́rọ̀ là máa gbọ́ tẹ́lẹ̀. Ṣe tún wá ti ṣe tún rí pé eléyìí tún lágbára? Ọmọ ń pa bàbá rẹ̀, ó ń gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ lọ nítorí kó lè lówó, kó lè lọ́lá, kó lè lọ́rọ̀, kó lè máa gun mọ́tò ràbàdẹ̀ ràbàdẹ̀, kó lè máa kọ́lé ńlá, kí wọ́n lè máa ṣe sàdánkásà sí i. La fi sọ yìí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn, ìtẹ́lọ́rùn nìkan, ìtẹ́lọ́rùn nìkan ló yẹ ká ní. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló jẹ́ pé tẹ́ ń ṣe bàbá rere bàbá, bàbá rere bàbá kẹ̀ fún, tẹ́ ń pè lólówó, tẹ́ ń pè lọ́lọ́lá, ló jẹ́ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn, téèyàn bá mọ̀ ni, èèyàn ní máa kí wọn pé wọ́n kú oríire, èèyàn ní máa pè wọ́n lólówó, lọ́lọ́lá, lọ́lọ́rọ̀, ṣùgbọ́n ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àti wípé àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, kò já mọ eléyìí tí iná run. Ṣe rí pé lè lágbára? Àwọn ọmọ wí o, a máa ké, a sì máa sọ. Tá a bá rí, tá a bá gbọ́, a máa ké, a máa wí, a máa pariwo, ká fi lè máa kájọ máa fi sòdiwọ̀n ayé wa, ká máa mọ̀ wípé ayé ò lọ títí o. Ohun tá a bá sì gbélé ayé yìí ṣe, ẹlẹ́dàá tó dá wa yóò padà béèrè lọ́wọ́ wa, báwo la ṣe láyé sí. Àwọn abiléèrè ọmọkùnrin tí mò ń sọ yìí, àwọn ọlọ́pàá bí léèrè wípé nígbà tó gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ tán, níbo ló mú lọ, kí ló fi ṣe? Ó lòun lọ fún bàbá aláwo kan. Nígbà tó ń fi lé bàbá aláwo yìí lọ́wọ́, bàbá aláwo sọ pé kóun wá padà wá. Wọ́n bi léèrè pé tó padà lọ, ó lòun padà lọ. Nígbà tó padà lọ, kí ni babaláwo sọ, kí ni wọ́n fún ọ? Ó ní wọ́n fún un lọ́ṣẹ. Kí náà ní kó o fọṣẹ ṣe? Ó náà ní kó wọ́n máa fọṣẹ wẹ̀ lóru ní dédé aago 1 òru, kóun lè lówó, kóun lè lọ́lá, kóun lè lọ́rọ̀. Ṣe rí i pé eléyìí tún lágbára? Wọ́n wá bi léèrè pé ńgbà tó wẹsẹ̀ tán, só lówó, só ti dọlọ́lá, só ti dọlọ́rọ̀? Ó ní nǹkan tó ń kàn rí ni pé bí ẹ̀ẹ̀mejì léraléra owó kan dọ́wọ́ òun, bíi 100,000, bíi 50,000 àtàwọn wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ míì. Kí ló wá fáwọn owó yìí ṣe? Só fi kọ́lé ni? Só fi ra mọ́tò ni? Kí ló fi ṣe? Ó láwọn fi jẹ náà ni, òun àtàwọn àbúrò òun àtàwọn ọ̀rẹ́ òun, káwọn fi ṣayé, káwọn fi ṣe fàájì.
Ẹ kọ́lé nínú rẹ̀ ni. Ó ní àwọn fi jẹ ni o. Ẹ ra mọ́tò nínú owó yìí ni. Ó láwọn fi jẹ ni, àwọn fi ṣe fàájì ni. Ẹ fi jẹun, ẹ fi ṣe fàájì. Nígbà tẹ́ ẹ fi ṣe fàájì, ṣé ẹ tún padà rówó míì? Ó lóun ò rí míì o, òun ò tí ì rí míì. Tọwọ́ fi tẹ̀hún, táṣìírí fi tú, tọwọ́ pálábá àwọn fi ségi. Ó pa bàbá rẹ̀, ó gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ lọ nítorí kó lè lówó, kó lè lọ́rọ̀. Sẹ́ẹ̀rì páyé ti gbẹ́gẹ́. Ta ni ká finú tán? Ta ni ká fọ̀rọ̀ lọ̀? Ta lalábàárò ẹni? Ẹni a ní ó kíni lẹ́yìn tó tún fẹ̀mú sọ́wọ́, ẹni àbá ní kó fẹ́ni lẹ́nu tóun náà tún fàṣà sẹ́nu. Sẹ́ẹ̀rì pé yìí le. Inú rẹ ni ọmọ, ara rẹ ni kó jẹ́rìí, Ọlọ́run rẹ ni kó gbàgbọ́, kó o sì gba ara rẹ gbọ́. Ẹ̀dá ò ṣeé gbàgbọ́, ẹ̀dá ò ṣeé gbọ́kànlé, ẹ̀dá ò ṣeé jẹ́rìí, ẹ̀dá ò ṣeé finú tán, torí pé ayé yìí ti polúkúmuṣu tá a bá ní tanra wa. Kò sọ̀rẹ́ mọ́. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbáyé o, ká ṣayé rẹ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Tọ́lọ́run bá lẹ́dàá máa lówó, dandan ni yóò lówó. Tọ́lọ́run bá lẹ́dàá máa kọ́lé láyé, dandan ni kó kọ́lé láyé. Tọ́lọ́run bá lẹ́dàá máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, dandan ni kó fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹni tó ṣògùn owó, tó ṣáájú owó, tó ṣètùtù ọlà nítorí kó lè lówó, kó lè lọ́rọ̀, tó padà lówó, tó padà dọlọ́rọ̀, àti kọ́ pé yóò lówó, yóò lọ́lá, yóò lọ́rọ̀ ni. Ó kánjú ni, yóò sì padà jìyà kíkánjú tó kánjú. Bẹ́ẹ̀ ni. Kí wá ló dé? Kí là ń sáré ọlá fún? Kí là ń sáré ọlá fún? Ẹ jẹ́ á gbéjẹ́ forí, ẹ jẹ́ ká gbéjẹ́ forí, ẹ jẹ́ ká máa bẹ́lẹ́dàá wa, ẹ jẹ́ ká dúró tọlọ́run ọba. Ọlọ́run tó dẹ̀dá, ó ti mọ tẹ́dá ó jẹ, ó ti mọ tí ó jẹ́ ní dúníyàn. Àsìkò sì tọ̀tọ̀ọ̀tọ̀. Àsìkò tèmi ò papọ̀ mọ́ tiẹ̀, àsìkò tiẹ̀ kò papọ̀ mọ́ tèmi. Àsìkò tí ń lo mọ́tò ó ti wà lákọsílẹ̀, àsìkò tí ń donílé lórí ó ti wà lákọsílẹ̀. Bẹ́ẹ̀ náà ni tọ̀dọ̀ tiẹ̀. Wọ́n sáré ìsákúsá kó lè bá a pàdé Ọlọ́run rẹ níbi tó dáa. Mo máa ń sọ yí pé n tá a lò lọ́run ó ju eléyìí tá a lò láyé lọ nílọ́po ìlọ́po ìlọ́po ìlọ́po. Kí wá ló dé tá a torí ayé tá a wàá bọ̀run wa jẹ́ lọ? Má wo tọ̀rẹ́ rẹ, má wo ọlá ọ̀rẹ́ rẹ, má wo ọrọ̀ ọ̀rẹ́ rẹ. Ọlọ́run lẹni kọ́ ọ máa bẹ̀, Ọlọ́run rẹ ni kọ́ ọ máa sábà. Má wàá kọ́ aláàkó sáré o, kọ́ ọ má bàa bára rẹ níbi tó lérò. Ọmọ yìí ó ti wà ní gbàgán ọlọ́pàá níbi tó ti ń wò pàkópàkó. Kò sí àní-àní, ọ̀rọ̀ rẹ̀ ó délé ẹjọ́. Ilé ẹjọ́ wọ́n sì dájọ́ tó yẹ fún un. Nígbà tó bá jìyà tayé tán, yóò tún jẹ lọ́wọ́ adẹ́dàá Ọlọ́run ọba tó dáa. Ó dá mi lójú. Ẹ wò ó, ẹ jẹ́ á kọ́gbọ́n. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí, ẹ bá ní subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní Láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú àwọn ọ̀rọ̀ tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun, ìròyìn tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè.